Hey, my people, no be small thing o. Still on this justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. No be small matter dey play like this as I dey tell una right about now. Na so dem take put am woto woto for Wunmi body. Our very own Bukky Jesse. She ask Wunmi some series of questions, say, okay, you say na Mohbad na im disveve you. Wetin come be the issue wey make you no wan do DNA? Say the only veve wey dey fear DNA. Omo, guys, she said a lot of things, and how Wunmi take dey use Liam, dey use am dey blackmail Nigerians. My people, so many secrets wey Bukky Jesse reveal for inside this very update wey una wan watch so. Make e no be like say na me come dey talk for Bukky Jesse. Make una come o, make una come hear am woto woto. Una know say normally Bukky Jesse na woman king. She no dey carry last at all at all. And as e dey hot, na im she take dey bring am. But before then, I still remain una humble girl Rekes. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, gege una face show, una shoe shine, una own no go ever spoil by the special grace of God. Make we gather, guys, make we watch am as e dey hot.
Immediately Túndé Ednut gọ́ gbé ibi tí bàbá ti lọ ṣe interview pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Àwọn èèyàn wá ń bí pé, why is DNA so difficult? The only virgin that is running away from DNA. Ẹsẹ̀kẹsẹ̀, kò pé 10 minutes, ó sáré lọ yọ, but ẹ̀pa ògbóró mọ́ tó bá ṣọ̀ fún kí ló lọ yọ fún. Ó delete update yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó delete update yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kò believe nǹkan tó rí. Èpè èpè. Wùnmí, tó bá nífẹ̀ẹ́ ọmọ ẹni, Wùnmí, tó bá nífẹ̀ẹ́ ọmọ ẹ, I'm telling you, gbogbo nǹkan ló máa ṣe láti fi protect ọmọ yẹn. Wùnmí, tí DNA ẹ bá tẹ̀ máa wá jábọ́ sí pé Mohbad kọ́ lónìí, a lè pa ẹ̀ náà. Ayé ń ṣe rẹ̀ is a normal way of life of many Nigerians, many wives in Nigeria. Tí ẹ kọ́ ló máa jẹ́ bẹ̀rẹ̀, Wùnmí, tí ẹ kọ́ dẹ̀ ló máa parí. Àbí nǹkan tí mo sọ yẹ? You cannot. You cannot. It's either you come out and say your truth and let your truth set you free. Mo ń sọ fún ẹsẹ, tó bá mọ Tinubu sẹ́, àti dé ẹnu justice, àti dé gbẹ̀rígbẹ̀ justice. Wọ́n finish ẹ̀ lórí Instagram ǹjọ́ yẹn. She did not expect it. She did not. Ó sáré lọ yọ update yẹn ni. Ó yọ update yẹn ni. Wunmi, you are the greatest enemy of Liam. I'm telling you today. Because, ẹ jẹ́ ká wò báyìí. When Mohbad was alive, kò sẹ́ni tó mọ Liam, òun gangan sọ. Ó ní Mohbad ò like kó máa gbé fọ́tò ọmọ òun síta. Immediately tí Mohbad kú, ó bẹ̀rẹ̀ sí ní lo Liam as yardstick. Ó fi ń blackmail àwọn followers, àwọn Nigerians emotionally. Ẹ get it. Ìwọ ló ń gbé fọ́tò ọmọ yẹn síta tó fi ń gbé ọmọ yẹn ṣépè back to back. Àwa ò mọ Liam. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò síta. Now, ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò síta. Ó dẹ̀ sọ fún wa pé Mohbad ò like kó gbé ojú ọmọ ẹ̀ síta. Báwo ló ṣe wá jẹ́ ìwọ ló bẹ̀rẹ̀ sí ju fọ́tò síta? Nobody knew him. Àmọ́ orú colour tó jẹ́, àmọ́ bó ṣe jẹ́. But because you wanted to blackmail Nigerians emotionally, ó dẹ̀ mẹ́ pé tí wọ́n bá bọ́ síta, wọn ń gbọ́rọ̀ ẹ̀. Inú aginjù ló wà pẹ̀lú àdúrà tẹ̀jọ́ ń kọrin. Wàá wá máa ju fọ́tò ọmọ yẹn. Ìgbà kan ló sọ pé oṣooṣù lẹ́ ń ṣe birthday. Olórí burúkú ní fried rice sọnù. Nọ́ọ̀sì wá gún husband of your youth lábẹ́rẹ́. Olówà ní kitchen ló ń ṣe fried rice. Wunmi, make it make sense. Láì fọ̀tá pè, without much arguments, all your handwriting is on the wall pé you are number one suspect. Take it or leave it. Take it or leave it. Ìwọ ló pa Mohbad, Wunmi. Ìwọ ló pa Mohbad. Ìwọ ló pa Mohbad. Apàyàn ní ẹ. Àṣànà àpàyàn. Ìwọ ló pa Mohbad. Ìgbà tí Mohbad kú tán, Kí ló dé tó jẹ́ pé lọ́ọ̀yà ló pè? Ẹ pé bàbá Mohbad, ó pe lọ́ọ̀yà, ó pe àfáà. Kí ni lọ́ọ̀yà wá ṣe? Ẹ jẹ́ kí wọ́n tún já yín sí. Ibi tó ti ń ṣe will yẹn, bí Mohbad ṣe kú, Wùmí bẹ̀rẹ̀ sí ní wá document. Èèyàn kan tó wà ńbẹ̀ sọ fún wọn pé, okay sis, thank you. Èèyàn kan tó wà ńbẹ̀ sọ fún wọn pé this is too early. Abẹ́ ẹ̀gbọ́n mi ń gbọ́, ẹ jẹ́ kí n play kíni kí ni máa bí mi. Swipe down. What is swipe down? Abẹ́ ẹ̀gbọ́n mi, bí Mohbad ṣe kú, oríṣiríṣi document ló wá. Èèyàn kan tó wà bẹ́ẹ̀, mo forúkọ bẹ́ẹ̀ yín náà láṣìírí, ó ní no, this is too early. Why tó jẹ́ pé gbà tí Mohbad kú, the doctor said, and I quote, wọ́n kọ́kọ́ gbé lọ sí first hospital, wọ́n ní dead on arrival, brought in dead, brought in dead, BID. Wùmí ò wà convinced, ó wà confused. Ó tún gbé lọ sí second hospital. Doctor tó wà níbẹ̀ yẹn sọ pé take him to the mortuary, government mortuary. But kàkà kan gbé lọ sí mortuary, wọ́n gbé padà sílé. Kí náà gbé padà lọ sílé lọ ṣe? Wùmí, make it make sense.
I used to hear informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Lẹ́yìn sọ pé torí láì pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Tó pé truly, torí pé truly, tó pé nítorí. I used to hear information.
Ṣe ti gbọ́? Ṣe gbọ́ statement ẹ̀? Ó ní ṣé Liam ló sọ pé kí nọ́ọ̀sì gún Mohbad lágbẹ́rẹ́ ni? Àti establish nǹkan kan bẹ̀ yẹn. Ṣé abẹ́rẹ́ tó mú fún nọ́ọ̀sì kó gún Mohbad, ṣábẹ́rẹ́ yẹn ló pa Mohbad ni lẹ́yìn tó ti gún pa tán? Ẹ jẹ́ ká máa play lọ o. Ó ti já bọ́m̀bẹ̀ yẹn, ẹ máa play lọ.
How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Lẹ́yìn sọ pé torí láì pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Tó pé truly, torí pé truly, tó pé nítorí Liam náà lọ ṣe pa, tó pé nítorí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì lágbára lọ láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fò ṣọ́lẹ̀, ó máa ṣọ́.
Àmín Jésù.
Tó bá pé kò ń ṣe torí ti Liam ni wọ́n ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, ọmọ mi kò ní kúkú kankan bí kì í ṣe iye.
Now ẹ jẹ́ kí bí yín kankan. Wùnmí mú nọ́ọ̀sì wá sílé, ó gún Mohbad lábẹ́rẹ́. Ta ni ò bá máa pariwo nọ́ọ̀sì dè ní? A máa gbúrò nọ́ọ̀sì mọ̀, ṣùgbọ́n nọ́ọ̀sì, mò ń sọ fún ẹ pẹ̀lú full chest mi, gbogbo ibi tó bá wà, wọ́n á wọ ẹ̀ jáde, àdírẹ́sì ẹ̀ á jáde. CCTV mi, mo sọ, kò síbi tí ò ń dé. Àdírẹ́sì Sam Larry, àdírẹ́sì nọ́ọ̀sì á jáde. Ẹ take me for my word this afternoon, àdírẹ́sì àwọn méjèèjì máa jáde, ẹ fọkàn balẹ̀. Àdírẹ́sì Sam Larry, àdírẹ́sì nọ́ọ̀sì á jáde. Now Wùnmí, ìwọ ń sọ pé nọ́ọ̀sì ló gún Mohbad lábẹ́rẹ́ pa. Ta ni ò bá máa sáré lé nọ́ọ̀sì up to today? Wùnmí ò máa sọ̀rọ̀ nọ́ọ̀sì. Wùnmí ò bọ́ta sunkún. Ok, ó tiẹ̀ wá jẹ́ nọ́ọ̀sì ni. Kí ni Wùnmí hide tí ò fi bọ́ta pé ẹ gbà mí o, abẹ́rẹ́ tí nọ́ọ̀sì gún Mohbad ti pa o? Àrí fídíò kankan dè ní. Sọ fún péjọ tí Mohbad kú, wọ́n ń gba wọlé lọ rí òkú Mohbad, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn ni. Dàróṣà ló wà lẹ́nu ọ̀nà ló ń gba fóònù. Dàróṣà, chief embalmer, gbogbo iṣẹ́ ibi tó ṣe lọ́wọ́ ọ̀gá Mohbad, ọ̀hún àbíẹ́ gbogbo yín. Gbogbo ìgbà tó kù tẹ́ máa fi lò láyé ẹ̀ ní fàyọ̀ àtàláfíà lò, àfi tẹ́ bá bọ́ta, tẹ́ bá sọ nǹkan tẹ́ mọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi tí orí burúkú, chief superintendent of àwọn àṣànà, ṣé o ibo létí ẹ wà pẹ̀lú audio yìí? O ò ní rélé yìí ṣọmọ ẹ pójú yẹn. Àìsàn tó mú lójú yẹn ló wá wọ ọpọlọ ẹ̀ tó.
Now we are still in one place, rounding and rounding. No way forward. Still on this DNA matter wey make so many people still dey ask say, wetin be that thing wey dey difficult for DNA o? Shey if person go do DNA, they go hold am there say make e no come back house? Abi if person do DNA, they go reduce some years for inside im age? Abi na wetin dey for that DNA wey Madam Veve say e be her issue wey make she no go do the DNA? Now Bukky Jesse dey talk say As a veve wey she be, I know that una still understand the veve when I dey talk. I no just want to emphasize on am. You say you be veve and Mohbad na the husband of your youth, na him disveve you. No wahala. You born pikin. You very, very correct. Do DNA so that people go know say the person wey you say na him disveve you, na him get pikin. So that your name go set free and so that the pikin too go get name. Im name too go free. Then where is now the love wey you say you get for your son? Because according to Bukky Jesse, say Wunmi dey claim victim, dey use Liam, dey use am dey blackmail Nigerians, make dem fit dey pity for her, say, ah, na mother o, na this one o, na that one o, hiding under the umbrella of Liam. Whereas she know the needful, she know what to do to stop all these things, all the spoiling of names. Because if at the end of the day, they found out say na Mohbad get the pikin, virtually all the people wey tag you bad name, wey call you names, wey call you Olapiopio, wey do this, wey do that, definitely they will have to come and beg for your forgiveness. The ones wey you wan forgive, you forgive. The ones wey you wan sue, you sue. There's no two ways about it. But you say you no go do. Definitely, you dey draw more ants inside your house because na you keep firewood. So as such, as you keep firewood, anything wey you see, na you go collect. Both lizard o, both ants, all you go see them. In all, come out and do the needful and set your son free and set your name free as well. If your name no matter to you, at least for the sake of your son, do this one for Liam. My people, make una come chook mouth for inside this matter o, and make una share this video so that people go listen to am and maybe e go fit get reach to where e suppose reach. Make she know talk say all this thing na tarnishing of image, tarnishing of name. Because if she do the needful now, her name will definitely be set free. She will no longer be called Olapiopio, Transformer and the rest. Rather, she go waka freely for the street of Lagos. People go even dey celebrate her, dey appreciate God for her life, appreciate her as a hero wey she be. And for the son, e go forever be a legendary, because a son of a legend is a legend. Na so. So make una share this video and make una also come chook mouth for inside this matter, wetin una think, and make una no forget, I still remain una girl Rekis. Make una support me by liking and commenting. Make we interact via the comment section, guys. See you guys in my next upload. Bye for now.